Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, ẹ gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, onímọ̀jẹ̀mú, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Lónìí tí a jọ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni mo pe àkórí rẹ̀ ní ẹnu ọ̀nà òdodo, gate of righteousness, ẹnu ọ̀nà òdodo. Bí ọ̀sẹ̀ bíi ká sọ pé bí oṣù bíi mélòó kan ni a fi ṣe àgbéyẹ̀wò àkórí tá pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Pẹ̀lú ògo Ọlọ́run, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn náà ni a ti dá a lé ní apá 26, part 26. Mo sọ wípé a máa wọnú àkórí mìíràn. Àkórí tòní ni mo sì pè ní ẹnu ọ̀nà òdodo. Ẹ já lọ sínú ìwé Psalm, ìwé orin Dáfídì, orí 118, orí 118, kí a wo ẹsẹ̀ 19. Ó ní, "Ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ó sì bá ibẹ̀ wọlé, èmi ó máa yin Olúwa." Open to me the gates of righteousness, I will go into them and I will praise the Lord. Nígbà tí a bá dé ẹsẹ̀ 20, ó wá ní èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. This gate of the Lord into which the righteous shall enter. Ẹnu ọ̀nà òdodo. Ìwé orin Dáfídì 118:19 to 20. Mo ń bá wa sọ̀rọ̀ nípa ẹnu ọ̀nà òdodo tí ń ṣe ẹnu ọ̀nà Olúwa. Ẹnu ọ̀nà Olúwa níbi tí àwọn olódodo ń gbà wọlé. Púpọ̀ àwọn tí Ọlọ́run rán wá sí ayé, torí àwọn ènìyàn ẹlẹ́sìn pọ̀ láyé tí à ń wá ojú Ọlọ́run, tí à ń wá ọ̀nà fún gbogbo àwa tí à ń béèrè fún ọ̀nà, pé ọ̀nà wo gan la lè gbà fi sin Ọlọ́run, ọ̀nà wo gan la lè gbà fi mọ Ọlọ́run, ọ̀nà wo gan la mọ̀ tá a tẹ̀lé. Àwọn ká tiẹ̀ mọ gbàdúrà títí dòní olónìí wípé fi ọ̀nà hàn wá, mebí ìwọ lọ́ba olùfi ọ̀nà hàn, ìwọ lọ́ba tí mo ń fi ọ̀nà ẹ̀dá fọ̀nà hàn wá, a fẹ́ mọ̀nà rẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àdúrà tó dáa ni, ṣùgbọ́n aṣọ ọ̀gbà là á dá fún gbà, aṣọ ọ̀gbà là á dá fún gbà. Àdúrà àwọn wòlíì kan ni, àdúrà àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ni, àdúrà tí àwọn ènìyàn máa ń gbà ni, tí Ọlọ́run sì ti fi ìdáhùn sí ní ọjọ́ tó ti pẹ́. Ẹ já wo àwọn èèyàn, já wo àwọn wòlíì díẹ̀ tí wọ́n máa ń gbàdúrà ọ̀hún, torí àwọn ènìyàn fẹ́ mọ Ọlọ́run. Ẹ rí i pé a kò rí ibi tá a ti kúrò lápè ní àìmọ̀ Ọlọ́run ló lórí àrùn. Ní ìsìn yẹn ní bá fẹ́ wá sàn nínú àìmọ̀ Ọlọ́run, tó fẹ́ sàn nínú àìsàn ọ̀hún, tó sì fẹ́ mọ Ọlọ́run, tó fẹ́ mọ ọ̀nà rẹ̀, tó fẹ́ pa òfin Ọlọ́run mọ́, tó fẹ́ mẹ́ńtọ́ Ọlọ́run ṣe gan-an. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbàdúrà rẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bó ti wí lẹ́ẹ̀kan. Àdúrà ọ̀hún sì ti gbà. Ẹ já wo àwọn èèyàn tí wọ́n tiẹ̀ ti gba irú àwọn àdúrà bẹ́ẹ̀ sẹ́yìn pé àwọn fẹ́ mọ Ọlọ́run. Ẹ já wo ọkùnrin kan tí a pè ní Mósè. Mósè nínú ìwé Ẹ́ksódù orí 33. Mo wí fún wa wípé Mósè dúró fún òfin. Mósè àti àwọn wòlíì ni. Ẹ rí wípé Ọlọ́run sọ wípé bí wòlíì bá ń bẹ láàrin yín, èmi á máa bá sọ̀rọ̀ lójú ìran, màá máa bá sọ̀rọ̀ nínú lójú àlá, nínú ìran, nínú àlá ni mo máa ń bá wọn sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n Mósè ìránṣẹ́ mi kò rí bẹ́ẹ̀, òun yàtọ̀ gédégbé, òun ni ẹni tí èmi ń bá sọ̀rọ̀ ní ojúkorojú ni. So torí náà wòlíì la lè pè é, ó sì tún ju wòlíì lọ. Ó rẹpísẹ́ǹtì òfin. Mósè yìí lẹ́ni tí Ọlọ́run bá sọ̀rọ̀ lójúkorojú, lẹ́ni tí òun àti Ọlọ́run jọ máa ń dá lọ́ọ̀gì ní ọ̀pọ̀ ọgbà. Ó jẹ́ ẹnìkan tí ó kọ́kọ́ gba irú àdúrà bẹ́ẹ̀ tó fẹ́ mọ ọ̀nà Ọlọ́run. Àkòrí tá à ń gbé yẹ̀wò lónìí la pè ní ẹnu ọ̀nà òdodo. Bó o la ti mẹnu ọ̀nà òdodo? Oríṣiríṣi ẹnu ọ̀nà ló wà, oríṣiríṣi ẹnu ọ̀nà ló wà, àyànfẹ́. Ṣùgbọ́n èwo gan ni ẹnu ọ̀nà òdodo? Àwọn èèyàn Ọlọ́run a sì máa béèrè fún. Wọ́n fẹ́ mọ ẹnu ọ̀nà òdodo torí wọ́n mọ̀ pé Ẹnu ọ̀nà òdodo òun ni ẹnu ọ̀nà Olúwa, òun ni ẹnu ọ̀nà èyí tí ó jáde sí ọ̀dọ̀ Ọlọ́run. Òun gangan ni ẹnu ọ̀nà tí a gbà dé ọ̀dọ̀ Ọlọ́run olùgbàlà wa. Ẹni tí ò bá ti wá gbójú ọ̀nà yìí wọlé kò ṣetán láti wọlé sí ẹnu ọ̀nà Ọlọ́run. Ẹnu ọ̀nà tòótọ́, ẹnu ọ̀nà gangan ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Mósè nínú ìwé Ẹ́kísódù orí 33, ká wo ẹsẹ̀ 13 rẹ̀. Ẹ wo àdúrà tí Mósè gbà ó. Ó ní, ǹjẹ́ ní ìsinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí ní ìsinsìnyí, kí èmi kí ó lè mọ̀ ọ́n, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, kí ó sì rò pé orílẹ̀-èdè yìí ni ènìyàn rẹ. Ìtàdìmú gangan rèé o. Ǹjẹ́ ní ìsinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí ní ìsinsìnyí. Mósè, ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ ní ojúkorojú nìyẹn o. Mósè, ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run, ẹni tí Ọlọ́run ń bá sọ̀rọ̀, ẹni tí Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ àṣírí, ẹni tí Ọlọ́run gbé òfin lé lọ́wọ́, tó gorí òkè tó lọ rí gbà àwẹ̀ 40 ọ̀sán 40 òru, àìjẹ àìmu, tó lọ rí gbòfin gbò padà dé. Ó ti bá àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe tó wù wọ́n. Tẹ́ bá rántí lábẹ́ àkòrí kan tí a ṣe kọjá tí mo pè ní nígbà tí àwọn ènìyàn rí pé Mósè pẹ́ kó tó dé, àwọn ti bẹ̀rẹ̀ sí ní sin ère, wọ́n ti mọ ère màlúù wúrà fúnra wọn, tí wọ́n Áárónì náà sì ti tó ti gbà sí wọn lẹ́nu, tó sì ti bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀rì ṣàǹtí wọn tó ti ń jó nídìí ère màlúù wúrà wọn. Nígbà Mósè dé, Mósè wí pé ẹni tá à ń torí wọn gbà àwẹ̀ gan rèé tí wọ́n sì ń jẹ ọ̀sán. Mósè, ẹni tó jẹ́ wípé ó ń bọ́ lọ́rùn rìn gbogbo ọjọ́ ayé rẹ̀. Mósè, ẹni tó jẹ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ gan respect ẹ̀, ó regard ẹ̀, òun ló ń sọ̀rọ̀ ní àyín o. Mósè tìkára rẹ̀ wòlíì, ó ń béèrè wípé fi ọ̀nà náà hàn mí. Irú ẹni bẹ́ẹ̀ sì ń béèrè, òun lẹni àkọ́kọ́ tó gbàdúrà pé òun tiẹ̀ fẹ́ mọ̀ ọ́n. Mósè ó wà lára àwọn tí ó béèrè fún ọ̀nà, tá fẹ́ mọ ọ̀nà. Exodus 33 ẹsẹ̀ 13, èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí ní ìsinsìnyí, kí èmi kí ó lè mọ̀ ọ́n. Dáfídì náà láti tún gbọ́ ọ̀rọ̀ yìí náà lẹ́nu rẹ̀ nínú ìwé Sáàmù yìí o. Ẹ máa gbọ́ ẹ̀ tí ó sọ wípé ṣí ilẹ̀kùn ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ó bá ibẹ̀ wọlé. Ẹni tí ó bá fẹ́ wọlé sọ́dọ̀ Ọlọ́run, ẹni bá fẹ́ bọ́ Ọlọ́run dòwò pọ̀, ẹni tó bá fẹ́ déjọba ọ̀run, ẹnu ọ̀nà tí ó gbà wọlé náà ní ẹnu ọ̀nà òdodo. Ẹnu ọ̀nà òdodo kìí ṣe ẹnu ọ̀nà òfin, kìí ṣe ẹnu ọ̀nà iṣẹ́, ẹnu ọ̀nà òdodo, the gate of righteousness. Nígbà tí Mósè gbé ibẹ̀ fún tó gbàdúà, fi ọ̀nà rẹ̀ hàn mí, lẹ́yìn ìgbà tí Mósè ti gba òfin ni o, lẹ́yìn ìgbà tófin ti dé ni o. Ìyún ni wípé òfin ò lè ṣiṣẹ́ ẹnu ọ̀nà òdodo. Àyànfẹ́, ní tí mò ń ṣe lálàyé, àdúrà mi ni wípé kò lè yé yín dáadáa. Iṣẹ́ tí òfin ò lè ṣe, òfin ò lè, òfin jẹ́ ó jẹ́ school master wa. Òfin jẹ́ ẹni tó fà wá ń tẹ̀tẹ́, tó mú wa. Òfin ò lè, kò lè gbani. Kò sẹ́ni jẹ́ di olódodo lábẹ́ òfin, kò sẹ́ni ó lè kógojá lójú òfin. Ṣùgbọ́n bó o la ṣe wá fẹ́ dọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn tí Mósè gba òfin tán, after gbà tó gba òfin rèé o, nínú ìwé Ẹ́kísódù tá a kà yẹn ní ẹsẹ̀ ní orí 33 báyìí ló ṣẹ̀ tún wá ń béèrè pé fi ọ̀nà rẹ hàn mí. Ẹni tó ti lọ gba òfin dé, tó ti gba wàhálà òfin 10, ó ti gbà á dé o lákòókò yìí o, síbẹ̀ ó sì ń béèrè pé fi ọ̀nà rẹ hàn mí, mo fẹ́ mọ̀nà yìí. Òní Dáfídì wá ń sọ fún wa wípé ẹnu ọ̀nà tí Mósè ń béèrè fún yẹn o, ẹnu ọ̀nà tá à ń sọ yìí o, ẹnu ọ̀nà tí ó dọ́dọ̀ Ọlọ́run yìí o, kìí ṣe ẹnu ọ̀nà òfin o. Ẹ máa gbọ́ o. Ó ní ṣílẹ̀kùn ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ó sì bá ibẹ̀ wọlé, èmi ó máa yin Olúwa. Ẹnu ọ̀nà tó jáde sí ọ̀dọ̀ Ọlọ́run, tó jáde sọ́dọ̀ Olúwa, òun ni ẹnu ọ̀nà òdodo. Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 20 ní Psalm 118 verse 20, ó ní èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Bó o láti wá di olódodo?
Bó o wá ni a ṣe fẹ́ wá gba bẹ̀ wọlé? Because ẹni tí ó gba bẹ̀ wọlé, ẹni tí ó gba ẹnu ọ̀nà Olúwa wọlé, ó gbọ́dọ̀ jẹ́ olódodo. Àyànfẹ́, ibẹ̀ ẹnu ọ̀nà Olúwa yẹn, ẹnu ọ̀nà kan yẹn, òun ló la lè gbà wọlé, la lè gbà dọ́dọ̀ ẹ̀. Ẹ já tún wo bìmíì tí Dáfídì náà tí ó ti sọ àwọn irú nǹkan tí ó jọ báwọn nì fún wa. Ẹ já wo Psalm 86 verse 11. Ẹ já wo Psalm, kákọ́ wo Psalm 25, ká wo ẹsẹ̀ kẹrin. Ìwé orin Dáfídì orí 25, ká wo ẹsẹ̀ kẹrin rẹ̀. Ẹ máa gbọ́ o. Ó ní, fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ. Ẹ rí wípé mo sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń sọ lónìí, àti rí nínú àdúrà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń gbà pé Ọlọ́run, ìwọ mà ní ọba tí máa ń fi ọ̀nà hàn ẹ̀dá, fi ọ̀nà rẹ hàn mí. Àdúrà táwọn aránṣẹ́ Ọlọ́run kan ti gbà ni, àdúrà táwọn wòlíì kan ti gbà ni. Bí Dáfídì ti jẹ́ kan nínú àwọn ọba tó jẹ́ ọba àkọ́kọ́ tó ti ẹ̀yà Júdà wá nílẹ̀ Ísírẹ́lì, bẹ́ẹ̀ náà ló jẹ́ kan nínú àwọn wòlíì, ẹni tí Ọlọ́run fi, torí àwọn wòlíì wọ́n jẹ́ aríran, wọ́n jẹ́ alásọtẹ́lẹ̀. Ara àwọn iṣẹ́ tí wòlíì máa ń ṣe ni wọ́n á máa pèèyàn sí àkíyèsí, wọ́n á máa pèèyàn sójú ọ̀nà àgbàlà, wọ́n á rebuke, wọ́n á cancel. Àwọn iṣẹ́ tí àwọn qualities tí wòlíì ní nìyẹn. Lára wọn la sì ti rí iṣẹ́ tí onísáàmù náà ti ṣe, ìyún ọba Dáfídì. Òun náà jẹ́ kan nínú àwọn wòlíì torí ọjọ́ ọ̀la, tó rọjọ́ iwájú, tó sọ àsọtẹ́lẹ̀ púpọ̀. Ó sọ àsọtẹ́lẹ̀ nípa ikú Jésù, ó sọ àsọtẹ́lẹ̀ nípa àjíǹde rẹ̀. Àyànfẹ́, ó sọ àsọtẹ́lẹ̀ nípa ìgbéga Jésù, tó wí pé ní Psalm 110 pé ìwọ Olúwa sì wí fún Olúwa mi pé ìwọ jókòó lọ́wọ́ ọ̀tún mi títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ó sọ àwọn àsọtẹ́lẹ̀ tó deep gan. Ìkan nínú àwọn wòlíì ni. Àyànfẹ́, bó ti jẹ́ ọba náà ló jẹ́ wòlíì. Òun náà ti gbarú àdúrà bẹ́ẹ̀, àdúrà tọ́pọ̀lọpọ̀ ń gbà lónìí. Àwọn wòlíì ni wọ́n máa ń béèrè bẹ́ẹ̀. Ní tí mo fẹ́ ṣe lálàyé rèé o. Wòlíì kan ní ọ̀nà. Kò sí wòlíì kan tó lè jẹ́ ọ̀nà sí òdodo, tó lè jẹ́ ọ̀nà sí ìgbàlà, torí wòlíì tí kára wọn gan, wọn máa ń béèrè fún ọ̀nà. Àwọn gan aṣẹ máa gbàdúrà pé kọ́lọ́hún ó fi ọ̀nà hàn wọ́n. Wòlíì Ọlọ́run bí ọba Dáfídì, ẹ gbọ́ ẹ wo kan nínú àwọn àdúrà rẹ̀ nínú orin Dáfídì ní Psalm 25 verse 4: fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ. Òun náà béèrè fún ọ̀nà. Àti rí Mósè, wòlíì Ọlọ́run, ẹni tó tún dúró gẹ́gẹ́ bí òfin gan, ẹni tí Ọlọ́run gbé òfin lé lọ́wọ́, ẹni tí tó jẹ́ pé nípasẹ̀ rẹ̀ ní òfin ló fi dé. Bí ó ti bọ́ lọ́hùn rìn tó, bó ti jẹ́yàn Ọlọ́run tó, bó ti jẹ́ wòlíì tó, Mósè kì í ṣe ọ̀nà náà. Òun gan ń béèrè fún ọ̀nà. Mósè kì í ṣe ọ̀nà òdodo. Òun pẹ̀lú gan ó làkàkà láti gba ojú ọ̀nà òdodo, ó làkàkà láti gba ẹnu ọ̀nà òdodo. Ó ń béèrè fún orí ọ̀fẹ́ láti rí i pé kóun náà mọ ẹnu ọ̀nà òdodo yìí, kó lè mọ ọ̀nà yìí. Bẹ́ẹ̀ náà ni Dáfídì ọba, ẹni tí tún ṣe wòlíì, òun náà tún làkàkà, bó ti jẹ́yàn Ọlọ́run tó, bọ́lọ́run ti fẹ́ràn rẹ̀ tó. Àwọn ká tiẹ̀ máa pè é pé Dáfídì pé ẹyinjú Ọlọ́run ni. Ìwé mọ̀ tiẹ̀ fi yé wa pé ẹni bí ọkàn rẹ̀ ni. Ọlọ́run sọ pé mo ti rí ẹni tí ó ṣe ìfẹ́ mi, mo ti rí ọmọkùnrin kan tí ó ṣe ìfẹ́ mi. Dáfídì nù. Bó ti wá bọ́lọ́run rìn tó, bó ti jẹ́yàn Ọlọ́run tó, bó ti jẹ́ wòlíì tó, bó ti jánàbì tó, òun kìí ṣe ọ̀nà náà. Òun náà gbàdúrà, fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi nípa tirẹ̀. Òun náà lákàkà. Òun ló ń sọ̀rọ̀ níbí ní Psalm 118 yẹn pé ọ̀nà òdodo yìí, àlémi náà fẹ́ mọ bẹ́ẹ̀. Ẹja tún wò ní Psalm 86, káwo ẹsẹ̀ 11. Ìwé orin Dáfídì orí 86, káwo ẹsẹ̀ 11 rẹ̀. Olúwa, kọ́ mi ní ọ̀nà rẹ, èmi ó máa rìn nínú òtítọ́ rẹ, mú àyà mi ṣọ̀kan láti bẹ̀rù orúkọ rẹ. Teach me thy way, O Lord. Bí ó ti jẹ́ èèyàn Ọlọ́run tó, bó ti bá Ọlọ́run rìn tó, òun pẹ̀lú kìí ṣe ọ̀nà náà. Òun pẹ̀lú ń béèrè fún ọ̀nà ọ̀hún, ó sì ń gbàdúrà fún Ọ̀nà ọ̀hún. Ǹjẹ́ ẹ mọ̀ pé àdúrà àwọn ìránṣẹ́ yìí gbogbo ló ti gbà? Bí Mósè ti gbàdúrà ọ̀hún, Dáfídì ti gbà á, ẹ̀yin ò nílò láti tún gbà á mọ́ lónìí. Àwọn baba ńlá àgbàgbọ́ wọ́n ti gbàdúrà ọ̀hún, àdúrà ọ̀hún sì ti gbà. Olúwa, ẹ mọ̀ gbọ́ báyìí ní ẹsẹ̀ 19 ní Psalm 118 yẹn, ẹsẹ̀ 19 ẹsẹ̀ 20, ó ní, "Sí ilẹ̀kùn ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ó bá ibẹ̀ wọlé, èmi ó máa yin Olúwa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé." Now, ní àárín yìí, ní ẹsẹ̀ 20 yìí, àdúrà ti gbà. Onísáàmù sì ń tọ́ka sí i pé ẹ wo, èyí ni ẹnu ọ̀nà Olúwa o. Oh my God! Gbogbo wọn ni wọ́n ń tọ́ka sí. Ẹ gbàgbé tí Jésù sọ nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 39 wípé àwọn èèyàn ń wá inú ìwé mímọ́, wọ́n ṣe pé ibẹ̀ ni wọ́n ti lè rí ọ̀rọ̀ yìí. Ó ní wọ̀nyí sì ń sọ̀rọ̀ nípa mi, wọ̀nyí sì ń sọ̀rọ̀ àtòfin o àti àwọn wòlíì o, gbogbo wọn ṣe kí ni? Wọ́n ń sọ̀rọ̀ nípa Jésù Olùgbàlà. Ẹ jẹ́ n kà á fún yín nínú ìwé ìrere Jòhánù orí 5 ẹsẹ̀ 39. Ẹ̀yin wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin ti rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tí ń jẹ́rìí mi. Now, nínú ẹ̀rí wọn, ìkan nínú àwọn wòlíì ọ̀hún òní Dáfídì wáyìí. Mósè dúró gẹ́gẹ́ bí òfin. Mósè ló kọ̀wé òfin. Òun náà ṣe ń sọ pé ìwé òfin àti ìwé àwọn wòlíì. Ìwé òfin, Mósè ló dúró gẹ́gẹ́ bí òfin. Àwọn wòlíì tó kù náà àti rí lára wọn báyìí. Àti rí Àìsáyà tó sọ̀rọ̀ nípa Jésù, wòlíì ni. Àti rí Dáfídì tó sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn wòlíì tó kù, ẹ rí wípé nígbà tí ìparadà Jésù, mo sọ fún wa wípé àwọn méjì tí wọ́n fara hàn án, tí wọ́n wá fara hàn án, a rí Mósè, bẹ́ẹ̀ sì la rí Èlíjà. Kó tó di pé Pétérù sọ wípé ó dára láti pàgọ́ mẹ́ta o, ọ̀kan fún Mósè, ọ̀kan fún Èlíjà àti ọ̀kan fún ìwọ. Mósè dúró gẹ́gẹ́ bí òfin, Èlíjà dúró fáwọn wòlíì. Àwọn méjèèjì, ẹ rí i pé Èlíjà ọ̀hún oní Jòhánù onítẹ̀bọmi. Ìṣẹ̀lẹ̀ tí Jòhánù onítẹ̀bọmi sì ti ṣẹlẹ̀ tán kó tó di pé ìràpadà wáyé. Àwọn méjèèjì farahàn, àwọn ni wọ́n ń jẹ́rìí, àwọn ni wọ́n ń tọ́ka sí Jésù. Jésù ní ìmúṣẹ àwọn méjèèjì, àtòfin àti wòlíì. Gbogbo wọn ń sọ̀rọ̀ nípa Jésù. Jésù ní ìmúṣẹ wọn. Dáfídì tó jẹ́ kan nú àwọn wòlíì ọ̀hún báyìí, ó wá ń tẹnu mọ́ ní ẹsẹ̀ 20 pé èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Ó ń tọ́ka sí Jésù ni Jésù ń sọ ní Jòhánù orí 5 ẹsẹ̀ 39 wípé ẹ̀yin wá inú ìwé mímọ́, search the scriptures, for in them you think ye have eternal life, and they are they which testify of me. Gbogbo wọn ni wọ́n ń jẹ́rìí mi. Òun ló wá gbé wa dé ọ̀dọ̀ Jésù Olùgbàlà nínú ìwé Jòhánù orí 14, John chapter 14 verse 6, tí Jésù sọ wípé èmi ní ọ̀nà. Ẹ̀já wo, Jésù sì wí fún pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. The only person tí ó gbàdúrà pé fi ọ̀nà hàn wá, ẹ lọ rèé gbé Bíbélì ń kẹkàá láti bẹ̀rẹ̀ dópin, is the only person tó lè make statement yìí tẹ́ fi mọ̀ pé èyí kìí ṣe wòlíì, èyí ju wòlíì lọ. Ìmúṣẹ àwọn wòlíì ní Jésù. N tí wòlíì wá ṣe láyé àti n tí òfin wá ṣe láyé, àwọn la ti múṣẹ nínú Jésù Olùgbàlà. Àwọn méjèèjì ń jùmọ̀ tọ́ka sí Jésù, wọ́n ń jùmọ̀ tọ́ka sí ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Jésù Olùgbàlà. And ẹnìkan tí ó gbẹnu rẹ̀ láti sọ wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, òun náà ni Jésù Olùgbàlà. Kò tún sẹ́lòmíì tó lè sọ. Mósè ò lè sọ. Bí Mósè ti jẹ́ wòlíì tó, bó ti jẹ́ ẹni tó dúró fún òfin tó, bó ti jẹ́ ẹni tó bọ́ lọ́rùn rìnrìn àjò ìjìnlẹ̀ tó, kò gbẹnu Mósè láti wípé èmi ni ọ̀nà. Mósè tún gbàdúrà fún ọ̀nà ni. Ní táwọn wòlíì máa ń ṣe nìyẹn. Àwọn wòlíì yóò máa béèrè fún ọ̀nà, wọ́n máa ń gbàdúrà fọ́nà ni. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tí wòlíì fẹ́ wá ṣe láyé, ó ti parí sórí Jòhánù onítẹ̀bọmi. Gbogbo iṣẹ́ tí òfin fẹ́ ṣe láyé, ó ti parí lórí Mósè, ẹni tó mú òfin wá, àti Mósè àtàwọn wòlíì.
Ìmúṣẹ wọn ti wà nínú Jésù. Àdúrà tí gbogbo wọn jọ ń gbà, àtòfin tó ń béèrè fọ́nà òdodo. Òfin ó ń béèrè fún ọ̀nà òdodo ni. Òfin kìí ṣe ọ̀nà òdodo. Òfin ń ṣiṣẹ́ fún ọ̀nà òdodo ni. Ń mú àwọn ènìyàn wá pé ẹbí kẹlẹ̀ wàá wo ọ̀nà òdodo. Àwọn wòlíì náà pàápàá, àwọn náà ń béèrè fún ọ̀nà òdodo, àwọn náà ń béèrè fún ọ̀nà láti dọ́dọ̀ Ọlọ́run, pé bó o ní ẹnu ọ̀nà Olúwa yìí, bó o là ṣe mọ̀ ọ́n, bó o là ṣe rí. Àtòfin àti wòlíì, wọ́n ti ṣiṣẹ́ tiwọn, wọ́n sì ti gbàdúrà pa fẹ́ mọ̀nà yìí, àdúrà sì ti gbà, ìdáhùn ti tẹ̀lé. Nínú ìwé ìrere Jòhánù orí 14 ẹsẹ̀ 6, Jésù ti dá wọn lóhùn. Ọlọ́run ti fi ìdáhùn ránṣẹ́, ó ti fi Jésù ránṣẹ́ sínú ayé. Lélẹ́yìí tó ní Sáàmù ń sọ pé òun ni ẹnu ọ̀nà òdodo ọ̀hún. Ní Psalm 118 verse 20, ó ní èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Ní Jòhánù orí 14 ẹsẹ̀ 6 wá sọ wípé Jésù wí fún pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò wá sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ Jésù Olùgbàlà. Ẹnu ọ̀nà òdodo, gate of righteousness. Jésù ní ẹnu ọ̀nà òdodo yìí, lọ́dọ̀ rẹ̀ nìkan lẹ lè gbà wọlé. Abalajọ torí à ń sọ̀rọ̀ nípa olódodo tí Jésù Olùgbàlà fi sọ̀rọ̀ nínú ìwé ìrere Mátíù orí 10 ẹsẹ̀ 41 pé ẹni bá gba wòlíì lórúkọ wòlíì, èrè wòlíì mọ̀ ni ó gbà. Ẹ mọ̀ pé mo ti ṣe lálàyé dáadáa fún wa lórí ètò yìí rí. Ẹ já wo ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 41. Ẹ máa gbọ́, mo máa ń sọ pé lọ́pọ̀ ọgbà náà, wọn oníwàásù àbáwọn onísọjí, wọn èyí sọ̀rọ̀ ń délẹ̀ fún yín. Yín tí wọ́n kàn sọ fún yín ni wípé ẹni bá gba wòlíì lórúkọ wòlíì yóò jèrè wòlíì. Nígbà bá fẹ́ gbowó lọ́wọ́ yín, wọ́n wàá wí fún yín pé ẹ gba wòlíì gbọ́ kẹ́ lè jèrè wòlíì. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká jọ gbé ẹsẹ̀ ọ̀rọ̀ ń yẹ̀ wò dáadáa. Ẹ máa gbọ́ ìwé ìrere Mátíù orí 10 ẹsẹ̀ 41, ó wí pé ẹni tí ó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì, ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jẹ èrè olódodo. Mo ti wí fún wa rí lọ́pọ̀ ọgbà lórí ètò yìí pé olódodo ju wòlíì lọ. Èrè wòlíì, àwọn ti gbàdúrà fún ọ̀nà, a sì ti dá wọn lóhùn. Ẹni tí wọ́n á ṣe ọ̀nà, wòlíì kìí ṣe ọ̀nà náà, olódodo ni ọ̀nà náà, torí ẹnu ọ̀nà òdodo là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn olódodo ní gbà bẹ́ẹ̀ wọlé, the gate of righteousness. Jésù ní olódodo náà tí ń sọ ní di olódodo. Jésù ní òdodo. Àwa onígbàgbọ́, òun ní sọ wá dolódodo. Ló ṣe wípé ẹnikẹ́ni ò lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ̀ la fi ṣètùtù òdodo lórí igi àgbélébùú. Iye àwọn tí wọ́n bá ti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, iye àwọn tán bá wá túbá, iye àwọn tí wọ́n bá wá gbà á lólúwa àtolùgbàlà, àwọn ní ìdọ̀mọ Ọlọ́run. Ẹ já wo ẹ̀rí Jòhánù nípa ọ̀rọ̀ yìí. Ẹ já wo Jòhánù, ẹnìkan tí ṣe wòlíì lára wọn, Jòhánù onítẹ̀bọmi. Ẹ já wo ìwé Jòhánù kìíní, ìwé ìrere Jòhánù kìíní. Ẹ já wo orí 1, ká bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti bí ẹsẹ̀ 6. Ẹ já wo ẹ̀rí rẹ̀. Ẹ já wo ohun tí Jòhánù onítẹ̀bọmi gan sọ nípa Jésù Olùgbàlà. Ẹ máa gbọ́, ó ní ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Ní ẹsẹ̀ 7, òun náà ni a sì rán fún ẹ̀rí kó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ní ẹsẹ̀ 8, òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tẹ ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó sì wá sí ayé. Ẹ kíyèsí ẹsẹ̀ 8, òun kì í ṣe ìmọ́lẹ̀ náà. Jòhánù nù o, Jòhánù tí ń ṣe wòlíì, òun kọ́ ni ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. A rán wá láti ṣe ẹlẹ́rìí fún Jésù Olùgbàlà. Ẹ wá gbọ́ ẹ̀rí rẹ̀ láti bí ẹsẹ̀ 19. Èyí sì ní ẹ̀rí Jòhánù nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì àti Jerúsálẹ́mù wá láti bi í léèrè pé, ta ni ìwọ ń ṣe? Wọ́n bí ó ló sì jẹ́wọ́. Ẹ máa wo ìjẹ́wọ́ rẹ̀ ní ẹsẹ̀ 20. Ó ní ó sì jẹ́wọ́, kò sì sẹ́, ó sì jẹ́wọ́ pé èmi kì í ṣe Kristi náà. Kristi ni ọ̀nà, Kristi ó ní ọ̀nà ń gan. Ó ní ẹ máa gbọ́, ó ní wọ́n sì bí pé, ta ni ìwọ á ṣe?
Èlíjà ni ọ́ bí? Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́. Ìwọ ni wòlíì náà bí? Ó sì dáhùn wípé bẹ́ẹ̀ kọ́. Nítorí náà ni wọ́n wí fún pé, ta ni ìwọ ṣe kí àwa kí ó lè fi èsì fún àwọn tí ó rán wa? Kí ni ìwọ wí ní ti ara rẹ? Ó wí pé èmi ni ohun ẹni tí kígbe ní ijù, ẹ ṣe kí ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Àti àwọn tí a rán sì jẹ́ nínú àwọn Farisí. Wọ́n sì bi léèrè, wọ́n wí fún pé, ǹjẹ́ èé ṣe tí ìwọ fi ń baptisi bí ìwọ kì í bá ṣe Kristi náà tàbí Èlíjà tàbí wòlíì náà? Jòhánù dá wọn lóhùn wípé èmi ní fi omi baptisi, ẹnìkan dúró láàrin yín, ẹni tí ẹ̀yin kò mọ̀, òun náà ni ẹni tí ń bọ̀ lẹ́yìn mi tí ó pọ̀ jù mí lọ, ẹni tí èmi kò yẹ láti tú okùn bàtà rẹ̀. Nǹkan wọ̀nyí ni a sì ṣe ní Bẹ́tánì lókè odò Jọ́dánì, níbi tí Jòhánù gbé baptisi. Ọ̀pọ̀lọpọ̀ náà máa ń sọ wípé Jésù sọ pé ẹnìkan ń bọ̀ lẹ́yìn mi wá. Jòhánù ló sọ bẹ́ẹ̀ o. Ẹni tó sì sọ pé ó ń bọ̀ lẹ́yìn òun, Jésù ló ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìgbà tí Jésù sì sọ wípé mi ò ní fi yín lẹ̀ láláì ní baba, bí èmi bá lọ, wọ́n rán olùtùnú sí yín. Ẹ̀mí òtítọ́ ni Jésù pé, kìí ṣe ènìyàn, kìí ṣe wòlíì. Jésù sọ wípé òun ó rán ènìyàn sí wọn o, ẹ̀mí mímọ́ ló lóun ó rán sí wọn. Àláfíà ní fọkàn rẹ àyànfẹ́. Torí náà Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Àláfíà Jésù Kristi kó máa bá yín gbé. Bí ẹ bá ṣetán láti fi ayé yín fún Jésù Olùgbàlà, bí ẹ bá ṣetán láti jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà, òtítọ́ àti ìyè yín, kẹ́yìn pẹ̀lú kí ó lè wọlé sọ́dọ̀ rẹ̀, fi ọwọ́ rẹ sọ́kàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o. Mo ti gbọ́ wípé ìwọ ni ẹnu ọ̀nà òdodo. Mo ti gbọ́ wípé ìwọ ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Torí náà mo jẹ́rìí rẹ lónìí. Dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Gbà mí là kúrò nínú àwọn ìwà ẹ̀ṣẹ̀ mi. Sọ ọkàn mi di mímọ́. Fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọrúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, bó bá rádùn àyìnbá mú kí ẹ kú oríire. Àdúrà mi ní pé Jésù Kristi Olùgbàlà kí ó fi ara rẹ̀ hàn, kí ó gba ọkàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa bá tí ì dé. Ó kàn mí ò yí padà. Ajínrere Ben Olú Akínyẹyè ńlọkọ tèmi jẹ́. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Títí dìgbà náà, kẹ́ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.